Guys, hi, good afternoon, good evening. This is SMC with Arara. Guys, I hope you're fine. Honestly, this is I want to make a reference. First, I want to clear myself because with this my previous podcast, I got a lot of messages and calls and stuff from people that I'm supporting Biodun Fatoyinbo concerning that COZA case that was just thrown out. Guys, I am not support. I'm going to say this in English and Yoruba. I am not supporting Biodun Fatoyinbo. I don't know who Biodun is. I don't know who Busola is. In fact, mi ò gbórúkọ COZA Church rí until when the matter happened. I'm not supporting anybody, guys. I don't even know any of them personally. I tell people when this matter happened that at the time, the way I was talking, the way I will agree. I am very emotional about the case. Yes, I will agree. And I will tell you the reason why I'm very, very emotional about it. Okay, I'm going to tell you the reason why. I know what it feels like. I am not going to say, "Oh, Bisola is a woman." I'm not going to be emotionally manipulated to support Bisola because she's a woman. I'm a woman. Obìnrin a máa ń parọ́. Being a woman does not mean we don't lie. Being a woman does not mean we are righteous. Being a woman does not mean we are saints. So I am not going to be emotionally, I mean, especially when it has to do with cases that you are a mother. You are happily, I mean, you are happily, this is not a case of just you now, because you have many people waiting on you. Even if you don't care about people outside, at least people inside, you have your children to even think about. So I am not going to be emotionally manipulated to support or to believe or to give her. No, I'm not going to do that. And at the same time, I'm not going to be emotionally manipulated to support Biodun because he's a pastor. Pastor is just a title. We are all man and woman of God. So saying because he's a pastor here, it absolutely means nothing. If that one means something to people that actually like give a fuck about being a pastor or not being a pastor. I don't have time for all those ones who come in. The thing is, when that matter happened, yes, I was 100%. I was interested in that case. 100. Kò sẹ́ni tó follow ẹ̀ tó mi. Èmi mo follow COZA case jù. Yes. Ẹ̀yin èèyàn tẹ́ mọ̀ mí, èmi mo follow. Kò síbi tó ti ń sọ̀rọ̀ ẹ̀. I am always there. Relearning, unlearning, relearning, unlearning. Gbogbo mo follow it up. I followed it up because I have a son. I just thought about, okay, let's say kí èèyàn kàn ti kí ọmọ èèyàn ti ṣe oríṣiríṣi, kò sẹ́ni tí ò ní past. Kọ́mọ èèyàn ti ṣe oríṣiríṣi, ṣe oríṣiríṣi, ṣe oríṣiríṣi. Kílé nìyẹn wá dúró nígbà tọmọ yẹn bá débi post tó dé yẹn, eléyìí yẹn kó dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ fẹ́ jákunlẹ̀ pam, just like that. Òun nìkan kọ́ dẹ̀ ló fẹ́ jákunlẹ̀ o, ó fẹ́ já gbogbo ìdílé ẹ̀ kunlẹ̀, ó fẹ́ já gbogbo orúkọ ẹbí kunlẹ̀. Abiyamọ mélòó ni ò ní tara pé, "Ah ah, kí ló dé?" That's the one point tí mo ṣe wà interested nínú case yẹn pé, ah, obìnrin yìí ó dájú ogun eléyìí, ó tún ṣe kíni, ó tún ṣe kíni, ó tún yí. Èmi ò tiẹ̀ rò lọ sí pé bí àbùsọ̀lá ogun lèmi kà sí pé, ah ah, irú ogun èwo tún lélẹ́yìí? Ogun tó máa ní sùúrù fèèyàn, kéèyàn jìyà jìyà jìyà, tíyàn máa wá débi tíyàn dé yẹn, ogun yẹn akọ̀ tiẹ̀ wá wá. Ogun 20, 35 years ago akọ̀ tiẹ̀ wá wá, á dẹ̀ wá ṣe kíni, á dẹ̀ wá jáyàn kulẹ̀ gbam, just like that. Á dẹ̀ ṣe kíni, á dẹ̀ fẹ́ pa ògo ìdílé yẹn pẹ̀lú gbogbo orúkọ ìdílé yẹn, á dẹ̀ fẹ́ rin gbogbo ẹ̀ mọ́lẹ̀ just like that. Irú ogun èwo nìyẹn? Níbo ló ti ń ṣẹlẹ̀? Níbo ló ti ń wá? Àbí àkọ́tí ẹ̀kọ́ bí ara sóyẹ ká tètè máa kọ́ bí ara sí nísìnyìí? One reason why I was interested in that case. The second reason is because mo kọ̀ tẹ̀ tó wà rò wípé tí ọmọ mi tó bá ti kọ́ ló má jẹ́ kó irú nǹkan báyìí kó ṣèyàn. Tí Bíọ́dún ò bá lórúkọ ńkọ́? Tí Bíọ́dún ò bá ní owó, bí ó fẹ́ lówó lọ́ọ̀yà àbí kò lówó lọ́ọ̀yà ńkọ́? Tí Bíọ́dún ò bá mọ̀yàn ńkọ́? I mean, ṣé kò tẹ̀ tí ro instances yẹn? Remember Neymar? Remember Neymar was going through this kind of, that footballer Neymar. A lady lied that like he raped her or molested her or whatever. Ọpẹ́lọpẹ́ pé Neymar ní fídíò. Ọpẹ́lọpẹ́ pé Neymar ó ní fídíò ní nǹkan tó save Neymar, which is a lie. So káwá ní pé bóyá Bíọ́dún gan nǹkan tí ẹ̀ ní fídíò, or let's say Neymar does not have a video, Neymar is just going down, his career, everything is just going to die just like that, pam, just like that. Ọpẹ́lọpẹ́ pé ó ní fídíò. Tí kò bá ní fídíò yẹn ńkọ́ tó exonerate ẹ̀? Tí Bíọ́dún ò bá lórúkọ ńkọ́? Tí Bíọ́dún ò bá lówó àti gba lọ́ọ̀yà ńkọ́?
Remember the story in the Bible as well. Tá bá dẹ̀ máa wọ̀ life tá wà nísìn, gbogbo orí kan báyìí ló kàn ń ṣẹlẹ̀ from nowhere. Anybody can just wake up tomorrow and say, "Ah, this person raped me 100 years ago, no evidence, ó yẹ lọ tì mọ́lé," just like that. Do you know how many people are in the prison that they are actually suffering for what they did not do, but because they don't have money, they don't have name, they have nobody to exonerate them? Ṣé o mọ àwọn èèyàn tó wà nínú prison tí wọ́n ń jìyà àìmọ̀dí, ìyà nǹkan tí wọ́n ò ṣe? This is not the third reason I'm interested. It is it just I just said the second. The third reason is because this matter of Biodun and Bisola, this is not a matter of the rich and the poor. Both of them are equally the same. Biodun is doing good for himself. Bisola is doing good for himself. When it comes to money, àwọn méjèèjì jọ ní owó dání. When it comes to orúkọ, ipò, wọ́n jọ ní owó, wọ́n jọ ní ipò ni. So eléyìí ò kì í ṣe wípé ọmọ bàbá olówó kan fẹ́ lọ ti ọmọ tálíkà kan mọ́lé. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn méjèèjì same same ni wọ́n. Wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n dẹ̀ ti mọ́ra for over how many years? 20 good years. Tí Bísọ́lá bá tiẹ̀ wá pé bóyá wá wà after wípé ó ṣẹ̀ mí, wọn ò dẹ̀ fẹ́ kó ṣẹ̀ mí ní ẹ̀ṣẹ̀ yẹn lọ pé ok, èmi tí mo dákẹ́ láti 20 years yìí náà, ok, it's in a two-way thing. Ṣé mo fẹ́ kí Bíọ́dún jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí ní 20 years ago? Ok, mo dúró kí Bíọ́dún lówó lọ́wọ́, kó lórúkọ, kí n tó wá máa fìyà yẹn jẹ́ nìsín. Ok, bóyá mo ṣe get over it ni, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Ok, whichever way you want to put it, Bísọ́lá agreed. Ìwọ ló mọ̀ nǹkan tó ń ṣe, ìwọ ló mọ̀ nǹkan tó ń go through. Anyhow, mo lè pè now. I can call Bíọ́dún, his family or elders, ká jókòó, ká jọ sọ, ká jọ sọ. Bóyá ó fẹ́ bẹ̀ mí ni o, bóyá ó fẹ́ promise mi ni o, bóyá ó fẹ́ fún mi ní nǹkan kan ni o, bóyá ó fẹ́ explain ara ẹ̀ ni o, àjọsọ, àjọsẹ̀tù ẹ̀, ọkàn mi á balẹ̀. Tìyẹn tí máa fẹ́ mú tẹ̀sí mọ́ o, tí máa fẹ́ mú tẹ̀sí mọ́, màá pè é. Ó ṣẹ̀mí tòótọ́, mo rẹ̀ fẹ́ kó tọrọ ìdáríjì, màá pè é, pé àwọn èèyàn, ọkọ mi lórí ìjókòó, everybody á máa sọ. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Á ṣe gbogbo ẹ̀. Èèyàn lọ bẹ́ẹ̀ bọ̀, kò ṣe yẹn, kò ṣe kí ni. She did not do that. She came out once to talk about it, just that once. Later, we are not hearing anything again. None of her family is coming out to even to support that claim. Mo tún wá rò pé, ah, ṣé bó mọ̀ pé ọmọkùnrin yìí ní ọmọ sílẹ̀, tí ò bá tiẹ̀ máa ro nǹkan kan mọ́ lára, because òun kan ti bí ọmọ. Are you telling me you are happily married, something like that happen? I am a rape victim myself. I am a rape victim myself. Okay? I am a rape victim myself. I'm not going to follow that bullshit that she's giving voice to the voiceless. No, she's not. She's actually not giving voice to the voiceless. If you look at this case very well, Bisola is not even coming out now because she wants Biodun to suffer. If Bisola wants Biodun to suffer, that's not the right way to go about it. She's learned. Her husband is learned. Everybody around them is learned. A case that you have the support of the First Lady of Nigeria. You have the support of all the medias, all the celebrities. Who to know? You have it. You have the upper hand. The other party is not even seeing you coming. So this is not that she really wants him to suffer. If this is just about she forgiving him, there's a way to go about that. But no, she didn't go for these two options. She just came out once and kept, I mean, and kept quiet about it. Definitely, she's not interested in those two that I've just mentioned, and she's not interested in giving anybody voice to the voiceless. There's something else entirely inside it. Mo wá rò pé tó bá jẹ́ pé ọmọ mi náà ló wá wà nínú ipò tí Bíọ́dún wà yẹn ńkọ́? Ó ṣe Bíọ́dún ṣe kò ṣe ọmọ Bíọ́dún lè débi kan láàrin pé ó fẹ́ fọkọ, à má fún fọkọ, bàbá ẹ̀ ń rape kiri ni o, à má má fún níṣẹ́, àbáwọn tó ń bá ṣe kọ́nà báwọn àwọn ò gbéṣẹ́ fún mọ́ ńkọ́? I mean, mo kàn tí ẹ ro because Nàìjíríà la wà, ó yẹ kíyàn máa ro gbogbo nǹkan báyìí. Tó máa níyàn orúkọ rape àtò ló máa dàbí pé yàn dẹ̀tẹ̀ sẹ́ni ara ẹni náà, nobody máa fẹ́ bẹ́ni náà ṣe mọ́. So you now compare it pé, ah, tẹ́ni yóò bá tiẹ̀ wá ṣe nǹkan tá à ń sọ yìí ńkọ́? Tẹ́ni yóò bá ṣe nǹkan tá à ń sọ yìí ńkọ́? Abiyamọ ni Bísọ́lá. That is the reason why tí mo ṣe wà interested nínú ọ̀rọ̀ yìí pé let's say this person, everybody cannot just focus on Bísọ́lá pé Bísọ́lá àtọ́rọ́ bóbi lẹ́gbẹ̀ẹ́ support ẹ̀, kí Bíọ́dún máa rí èèyàn kan tó máa tiẹ̀ dúró fún, pé tí Bíọ́dún máa rí èèyàn kan tó máa tiẹ̀ rò pé tọ́mọ ọkùnrin yóò bá tiẹ̀ wá ṣe nǹkan yìí ńkọ́? That is how it is o, because tó bá jẹ́ pé ọmọ tèmi náà ń kọ́, uh-uh.
Nǹkan tó ń ba ayé ìjẹ́, bí ayé èèyàn ṣe ń bàjẹ́ nìyẹn o. Èèyàn lè fi 20 ọdún kó fi lé oríire, kó lóun dẹ̀ sílẹ̀kùn oríire yẹn lẹ̀, nǹkan kékeré á dẹ̀ ba gbogbo ẹ̀jẹ̀ délẹ̀. Kò wá ní bá tiwọ́ nìkan jẹ́, á kó gbogbo tẹbí ètò, gbogbo tara ẹ̀, gbogbo ìdílé yín, á kó gbogbo ẹ̀ mọ́, just like that. I mean, just like that. Bí téèyàn ṣe ń bàjẹ́ náà nìyẹn o. Bí téèyàn ṣe ń bàjẹ́ náà nìyẹn o. Àwọn èèyàn tó ń sọ pé ogun ìta kó tó pa ẹ́, ogun tilé àkọ́kọ́ pa ẹ́, ogun ilé ẹni tó ti mú ẹ for how many years, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. That is the reason that those are part of things that make me very emotional about this talk o. Very, very. Kó máa báyàn jẹ, kó máa báyàn mu, kó dẹ̀ fẹ́ pa ẹni náà. Ṣọlọ́ mi yé yín? Kó máa báyàn jẹ, kó máa báyàn mu, kó dẹ̀ fẹ́ ṣe kí ni, kó fẹ́ lépa ẹni náà. Jẹ́ ní sùúrù kò débi tó dé yẹn, jẹ́ ní sùúrù kò ga, jẹ́ ní sùúrù kò ga, jẹ́ ní sùúrù kò ga, jẹ́ ní sùúrù kò ga. Ó ga débẹ̀ yẹn tán, ó wá fẹ́ ṣe kí ni? Ó wá fẹ́ da gbogbo ẹ̀, ó fẹ́ bàjẹ́ mọ́ lára. Ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ ba. Èmi ò sọ pé torí pé ó jẹ́ pásítọ̀. Ẹ ṣé ní gbogbo àwọn pásítọ̀ kìíní kan yẹn, ẹ kàn ń díra yín láàmú. Ẹ̀yin tí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń freak ló ń freak, kò freak èmi, kò kàn mí. Ó pásítọ̀, kò pásítọ̀, ó ṣe kìíní, whatever tó bá jẹ́, kò kàn mí. Èyàn ẹlẹ́ran ra ni èyàn ṣe kí ni, èyàn ẹlẹ́. Kò sẹ́ni tí ó jìyà o, kò sẹ́ni tí ó jìyà rí. The rich also cry. Eléyìí ń sọ̀rọ̀ bàbá olówó àti tálíkà, olówó sólówó leléyìí, olówó tó lówó tó ń dẹ̀ mọ́ra wọn délédélé, olówó tó lówó tó ń mọ́ra wọn dé ilé sí ilé, tó ń mọ́ra wọn délédélé, tó ń mọ́ra wọn délédélé. Mo tuntun sọ fún gbogbo yín, ẹni tó bá jẹ́ Yorùbá, ó máa understand tí mo ṣe ń sọ yẹn. Wọ́n mọ́ra wọn délédélé. So kí gbogbo ẹ̀ wá bàjẹ́ just like that. Ẹ̀yin abiyamọ, ẹ jókòó kẹ́ ẹ rò dáadáa. Ẹ ṣe kí ni? Ẹ jókòó kẹ́ ẹ rò dáadáa. Tí Bíọ́dún bá rówó gba SAN nǹkan, tí ó bá rówó gba lọ́ọ̀yà nǹkan, tí ó bá ṣe pé Bíọ́dún gan ló ní ṣọ́ọ̀ṣì yẹn, tó má ti sack ẹ̀ nǹkan, ká ní pé bí a kò tẹ̀ ṣe pé pásọ̀, bóyá business ló ń ṣe, táwọn business pàtàkì gbogbo wọn bá ṣe business mọ́ nǹkan, tó bá dẹdun arinlẹ̀, tó bá di ẹdun arinlẹ̀ ńkọ́? Tí àwọn ọmọ school ẹ̀ tó bá rówó school ọmọ ẹ̀ san kọ́, tó bá lọ́mọ ẹ̀ kúrò school ńkọ́? Tí ó bá rẹ́ anybody tó fẹ́ dúró tì ńkọ́? Bó ṣe bí gbogbo ẹ̀ ṣe tán náà nìyẹn o. So tẹ́ bá ti ń rò lọ, ẹ tún máa rò sí ibòmíì. Gbogbo wa gbọ́dọ̀ sùn ká kọrí síbì kan náà. If see another thing again tí mo ti fẹ́ kẹ́ tún look into is, if the whole Nigeria is at the back of Bisola, is that supposed to make Biodun suffer? I mean, the punishment? The whole world was at the back of Bisola. Bisola is not fighting for punishment for Biodun. Just imagine that. Ẹ tún ti jókòó, ẹ tún ti rò yẹn. This is not a matter of who is going to support this or who is not going to support that. No. The whole world, 99% of everybody in the whole world is at the back of Bisola. The Bisola that everybody is at the back, Bisola is not fighting for punishment for Biodun. Just look at that. No, me, the whole world at the back of Bisola, does that mean Biodun do it? Ṣé yẹn wá tí wá sọ wípé Biodun ṣe ń tòótọ́ ni? Tá bá ti ro lọ sílẹ̀, ká tún máa ro lọ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá bímọ ọkùnrin, ẹ̀yin tẹ́ bá ní ọmọ ọkùnrin, òun ni mò ń sọ fún o pé ọ̀rọ̀ yìí, mo wà interested. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ ká máa fi máa tètè máa fi kọ́ ọmọ wa láti bí, ká tètè máa mú mọ́ ẹ̀kọ́ tá a fẹ́ máa fi kọ́ ọmọ, because nǹkan báyìí bá ṣe máa fojú fò náà ni ó ń ṣẹlẹ̀ o. Bó ṣe máa wá leléyìí o. Tí kò bá jáde, àtún lè mọ̀ pé nǹkan báyìí tún lè happen o. Girlfriend tọmọ yín ti fẹ́ for how many years ago, ó lè mú sínú, kó wá ní sùúrù kọ́mọ yín gòkè tán, kó kọ̀ tí ẹ̀sùn kó jíjọ́ kan, kó dẹ̀ fẹ́ bàtà yí ẹ̀jẹ̀, tó dẹ̀ fẹ́ ṣe kí ni, tó fẹ́ pa gbogbo ògo òdílé yín délẹ̀ just like that nìyẹn. Ẹ jẹ́ ká tún máa wà careful, our parents. More reason why I am invested and emotional about it. I'm not supporting anybody, no. Mo ti ronú ẹ̀ jinlẹ̀ ju gbogbo support ọ̀nà. Ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀ ta ló support àbí ta ni ò support lè. Àwọn méjèèjì, wọ́n mọra wọn délé, olówó làwọn méjèèjì. So eléyìí ń sọ̀rọ̀ ẹ̀kọ́ tó wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn gangan lèmi mú jáde. Òun gangan ni mò ń fight, òun gangan ni mo wà after tí mò ń study. Ẹ̀kọ́ tó mú jáde ní ibẹ̀ ni mò ń study, kò kí ń ṣe àwọn méjèèjì, kò kàn mí. That's just it, guys. I just want to explain myself for you guys to understand what I am actually looking at. Thank you.